Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ àánú nínú ìgun àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 6 oṣù kejì ọdún 2023. A mọ̀ọ́mọ̀ dá fídíò yìí dúró ni, àmọ́ àwọn tí wọ́n ní ọ̀rọ̀ wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà nílò àbójútó. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Orílẹ̀-èdè Nàìjíríà ó nílò àbójútó. Mo ti rán àwọn ọ̀rọ̀ yìí jáde tẹ́lẹ̀ rí àti pẹ̀lú ohun gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè. Èmi Olúwa mo ti sọ ọ̀rọ̀ púpọ̀ púpọ̀ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè àti àbójútó. Ààwẹ̀ àti àdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Báyìí ni Olúwa wí, kí àwọn ènìyàn kí wọ́n gba ààwẹ̀ àti àdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà láti ọjọ́ 15 oṣù kejì títí di ọjọ́ 19 oṣù kejì ọdún 2023. Kí àwọn ènìyàn gbàdúrà wípé kí èmi Ọlọ́run kí n la orílẹ̀-èdè Nàìjíríà kọjá, bẹ́ẹ̀ sì ni kí n yí gbogbo ìpinnu búburú àti ìpinnu àjòjì kí n yí dànù. Ìpinnu tó lè mú kí àwọn ènìyàn ó sunkún tàbí kó gbomi lójú àwọn ènìyàn, kí èmi Olúwa yí dànù. Báyìí ni Olúwa wí, gbogbo àwọn ẹlẹ́sìn láì yọ ọ̀kan sílẹ̀ ní kí wọ́n kópa nínú èyí tí í ṣe àwẹ̀ àti àdúrà yìí, àti àwọn ọba pẹ̀lú. Ìdájọ́ yóò bẹ̀rẹ̀ láti èyí tí í ṣe ọjọ́ 9 oṣù kejì 2023, yóò sì bẹ̀rẹ̀ sí ru ní ibi gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé dùgbẹ̀dùgbẹ̀ yóò já láti ọjọ́ 19 oṣù kejì ọdún 2023. Bí dùgbẹ̀dùgbẹ̀ bá sì ti já, èmi Ọlọ́run wó kó àwọn àyànfẹ́ yọ kúrò nínú èyí tí í ṣe ìjì àti ìjìyà tí ó ń bọ̀ yìí. Ìyọrísí ìdìbò kò dára. Báyìí ni Olúwa wí, gbogbo èyí tí í ṣe ètò nípa èyí tí í ṣe ìdìbò tó ń bọ̀ yóò jẹ́ ohun tó léwu tí ò sì ní fararọ. Ìyọrísí rẹ̀ kò sì dára rárá. Wò ó, kí àwọn ènìyàn gbàdúrà gidigidi, ẹ tètè rán ọ̀rọ̀ yìí jáde. Sísún ìdìbò síwájú yóò jẹ́ bí dùgbẹ̀dùgbẹ̀ bá ṣe lágbára sí. Báyìí ni Olúwa wí, bí dùgbẹ̀dùgbẹ̀ bó bá lágbára púpọ̀ púpọ̀, ìdìbò yóò ní wáyé o. Mo ti mẹ́nu bà lẹ́ẹ̀kan rí, mo sì ti sọ̀rọ̀ nípa rẹ̀. Èmi Olúwa mo ti ń kígbe láti bí ọdún 2 sí 3 sẹ́yìn wípé ìdìbò yìí ò ní wáyé. Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ abàmì tí yóò ṣẹlẹ̀ tó jẹ́ wípé apá INEC, àwọn elétò ìdìbò, apá wọn ò ní ká, tó sì jẹ́ wípé wọn ò ní ní agbára lórí àwọn ìṣẹ̀lẹ̀ abàmì yìí, òun ni kò ní jẹ́ kí ìdìbò wáyé o. Ikú ààrẹ ìgbà kan tó ti fẹ̀yìntì. Báyìí ni Olúwa wí, ìránṣẹ́ mi, èyí tí í ṣe ọ̀rọ̀ tí mo ti rán jáde nípa ikú ààrẹ ìgbà kan. Ààrẹ ìgbà kan yìí ó ń lọ síbi àtisùn tí kò sì sí ẹnikẹ́ni tó lè dá dúró. Wò ìránṣẹ́ mi, bí èyí kò bá farahàn, á jẹ́ wípé èmi kì í ṣe Ọlọ́run mọ́. Àdúrà àwọn ènìyàn òun ni ò jẹ́ kí ààrẹ yìí ti kọjá lọ, òun ló jẹ́ ká sún ikú rẹ̀ síwájú títí di ọdún yìí. Àmọ́ lẹ́yìn ọdún yìí kò sí oore ọ̀fẹ́ mọ́ o. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.